Ààrẹ Mùsùlùmí, èmi ń bàbá rẹ̀, torí gbogbo Mùsùlùmí Ògbómọ̀ṣọ́ bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, gbọ́gbọ́ orí ìlú ṣe kéré tó yìí, èmi ní bàbá wọn, Ọlọ́run sì yàn mí. Aláàjì ní owó lòun ní kò tó bẹ́ẹ̀, ó ní kí wọ́n lọ ti mọ́sálásí ọ̀gbọ́n òun kórè mi lọ̀gá rẹ̀. Ó ní ìṣe aṣọ bẹ́ẹ̀, ó kọ̀ dàbí kí ààrẹ Mùsùlùmí Ìbàdàn wá sọ pé kọ́ lọ ti mọ́sálásí ọjà àbá. Ààrẹ ò tó bẹ́ẹ̀, kábíyèsí bẹ́ẹ̀ ti gbọ́, ẹ̀yin ò mọ̀ pé wọn ò tó bẹ́ẹ̀ ni, bóyá torí pé ẹrù kan gbà á ni wọ́n ń torí pé wọ́n ń jẹ́ ààrẹ. Kábíyèsí bá ceremonial office ni wọ́n hold, ó kọ̀ dàbí kí wọ́n fún yàn ní honorary PhD ni. Sẹ́mọ̀ pé wọ́n máa kòun náà ní dókítà, ṣùgbọ́n ṣé dókítà.
Ìjọ tọ́lọ́run bá tún máa yí ọ̀rọ̀ wá tá a fi kẹ́kọ̀ọ́ dáadáa, òun ni pé ìkan nínú àwọn tí ọmọ wà lẹ́mìí wọn, òun náà ni pé káwọn bí ọmọ tí ó yàrí láyé. Ọlọ́run sì ṣàánú wọn, torí pé àwa tí wọ́n bí àpọ̀ 15 náà ni wá. Èmi ní nọ́mbà 14, mo lábúrò kan now. Ṣùgbọ́n nínú dáadáa kan tí mo mọ̀ pé Ọlọ́run ṣe fún wọn, nínú dáadáa kan tí mo mọ̀ pé Ọlọ́run ṣe fún wọn ni pé àwọn ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta, ìyàwó mẹ́ta wọ́n ní, àwọn ìyá wa mẹ́tẹ̀ẹ̀ta ni wọ́n sọ fún lọ́tọ̀ọ̀tọ̀, tí wọ́n sì sọ fún àwọn ọmọ wọn pé ṣé bẹ́ẹ̀ mọ̀ pé àáfàá ni mí? Àwọn ìyá wa níbẹ̀ ni. Ṣé bẹ́ẹ̀ mọ̀ pé mo ní tíà? Àwọn ìyá wa níbẹ̀ ni. Gbogbo àwọn ọmọ mi ni wọn ò tí ì dà àáfàá yìí. Àárẹ̀ tí sì ń ṣe mí tí mo ní ẹgbẹ́ mi lọ Ògbómọ̀ṣọ́ yìí, ó ṣeé ṣe kí n má padà gbé kó yìí mọ́ o, ẹ wá múra o, àwọn ọmọ mi ò gbọ́dọ̀ mọ́ kí o, torí ipá àwọn tíà yìí ẹnìkan kan gbọ́dọ̀ jogún ẹ o, àwọn ọmọ mi wọ́n gbọ́dọ̀ jogún ẹ o. Lójú ayé wọn ẹnìkan kan ò tí ì kéwú náà àwọn ọmọ wọn, ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, nínú àwa 15, èmi nìkan náà mo kéwú, èmi nìkan náà mo kéwú nínú gbogbo wa. Ṣe é rí pàdúrà àwọn gbà? Torí bẹ́ẹ̀ mo bẹ lọ́hùn, Ọlọ́run wọlé apéńjọ́ tí mo ti dórí mímbàrí mi ìparọ́ fẹ́ nìkan kan rí. Mo bẹ lọ́hùn, níjọ́ mo ti dórí mímbàrí tògbómọ̀ṣọ́ yìí mi ìṣàbòsí ẹnìkan kan rí. Ọlọ́run wọlé apé bó o ṣe sọ̀rọ̀ ẹ sínú Alukur'an, bánàbí ṣe sọ sínú àdìsí ni mò ń sọ. Gbogbo ohun tó wù kí bàbá mi ṣe láyé tó já ṣiṣe, Ọlọ́run bá mójú kúrò fún wọn. Ọlọ́run wọlé apé ààyè tí mo dúró yìí ní ìfi èrú débí, tí n bá fi èrú débí, wọ́n fi bàbá mi sálẹ̀ jẹ́ náà, ṣùgbọ́n tí mi ò bá fi èrú dé ààyè yìí, mo bẹ̀ ni Ọlọ́run, àlùjánnà ni kò fi bàbá mi sí. Gbogbo àwọn tí wọ́n ń parọ́ mọ́ mi pé mo fi èrú dé ààyè yìí, mo bẹ̀ ni Ọlọ́run, gbogbo wọn bá mójú kúrò fún wọn.
Wọ́n dára ẹ láàmú, kò sí tí ó ṣẹlẹ̀. Àbí tí ẹ bá ṣe pé ẹ bá gbà tí wọ́n máa ń lo, àbí tí ẹ bá ṣe pé bàbá rẹ ló sọ pé kí n di ẹ kéwú lókùn tí mo sì mú àdéhùn ṣẹ. Tí wọ́n máa wí o, torí pé lójú ayé bàbá wa, báwa tí wọ́n bí ṣe pọ̀ tó, kò sáfà kankan. Àfáàsì làwọn ọkọ̀ tí alẹ́ pamọ́. Ìjọ tí àwọn àfáà ọgbà àwọn àfáà ìmọ̀ tí wọ́n wá kó ogún, wọ́n wá kó ogun tí àwọn ẹlẹ́ báyìí, wọ́n ní àwọn ò ní pé tí a o. Ọmọ tí ó bá padà já àfáà ní kẹ́kọ́ tí àwọn. Ní gbogbo wọn bá ti wá pọ̀ tó, èmi nìkan náà làbá. Ìjọ mo ṣe áfla ìdàdíyà, ìmáàmù ọgbà náà lọ́wọ́ tó wá pé ogun sì ń bẹ láyé. Ọwọ́ ara mi sí mi pé wọ́n lóun ṣe wòlímọ̀ lánàá, mo ní bẹ́ẹ̀. Lábẹ́òkúta, mo ní bẹ́ẹ̀. Tó àwọn tí àbá àpéjẹ èlò ìwọ lórí. Màá mi sọ pé nígbà tí bàá mi ó jáde láyé, èyí tí wọ́n sọ fún àwọn kan ní pé tẹ́ ọmọ bá àfáà mi ní ẹ jẹ́ káwọn ọmọ mi ó kéwú. Òsì tó rẹ́ kéwú nù wa, kò sẹ́ tí kéwú nù wa, kò sí ẹnìkan nù wa tí wọ́n tó ṣe pé ó fi inú fẹ́ dọ̀fẹ́ kéwú. Màá mi ni wọ́n mú èmi lọ́rùn ọyàn ní túláàsì. Ó ní mo ní o, torí pé lọ́dún tí mo jáde secondary school, ọdún yẹn náà ni mo ní admission sí Lagos State Polytechnic láti lọ ṣe elect engineer.
بسم الله الرحمن الرحيم. أشهد أنك أنت الله أحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
وصلى الله على عين رحمة ربانية محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه صلاة تعرفنا بأيام. Mo kí gbogbo wa jákèjálẹ̀ orílẹ̀-èdè ayé pátápátá wípé a kú ọjọ́ ńlá yìí ni. Ẹ̀mí wa yóò ṣe púpọ̀ rẹ̀. Ọlọ́run yóò dá ọmọ ẹnìkọ̀ọ̀kan wa sí. Àti ilé àtọ̀nà ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba kò ní jẹ́ kí ó bàjẹ́. Ọlọ́run ó kún wa. Mo ń fàsìkò yìí kí gbogbo ohun tí ń jẹ́ Ògbómọ̀ṣọ́ lápapọ̀, pàtàkì jùlọ àwọn jàmọ́ àìmà tí wọ́n wà ní ìgboro Ògbómọ̀ṣọ́, pẹ̀lú àkójọ tí Ọlọ́run bá ní kí Ọlọ́run fún wọn ṣe, tí Ọlọ́run sì gba ẹnu wọn sọ̀rọ̀, tí wọ́n fi ṣe àjókòó pọ̀ láti fi ṣe àdúrà fún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ àti ìfàyàbalẹ̀ fún gbogbo ohun tí ń jẹ́ àpapọ̀ ọmọ Ògbómọ̀ṣọ́ lápapọ̀ ní gbogbo ààyè ibi tí wọ́n bá wà. Ṣé rí kíní kan ni mo fẹ́ kí a lọ rí dí associate mind wa lé lórí, ká má jẹ́ kí mind wa kó máa lọ síbẹ̀. Èyí tí máa burú jù ni láti máa sọ pé ẹ má máa dá wọn lóhùn. Ṣé ilé àwọn Mùsùlùmí ṣẹ̀ṣẹ̀ mọ́ ní ìsìn ni wọ́n sọ pé àwọn ń ṣàdúrà? Èyí tó hàn jáde láyé rí, a lè máa fi máa jẹ́ kó máa dàbí ẹni pé tuntun ni. Wàláhì kì í ṣe tuntun, gbogbo wọn bá ṣe rí, kò sí kan nínú wọn tó jẹ́ pé individually tá a ti gbìyànjú wájú Ọlọ́run láti pé à ń bá Ọlọ́run bá sọ̀rọ̀, but gbogbo nǹkan ló jẹ́ pọ́ láàyè rẹ̀. Gbogbo nǹkan ló ní ààyè rẹ̀, ló sì lásìkò rẹ̀. Ọlọ́run ní kí eléyìí kó jẹ́ ti gbogbo ìlú lódidi láti pé káwọn á ṣe lápapọ̀. Àdáṣe ní àdáṣe ń bẹ́ńbẹ́, àdáṣe níjọ níjọ náà wà. Ọlọ́run ní lékelé ọwọ́ wa lódidi. Ṣùgbọ́n kí ló fẹ́ fa ìbànújẹ́ ọkàn fún ẹni tí ì ṣe Mùsùlùmí? Torí pé irú òjò tó rọ̀ lánàá ní ìsìn, sọ́dá dúró síbi kan ni pé ibì kan láàárọ̀ sí ibì kan kọ́ là ní rọ̀ sí. Ẹni tí ń ṣẹ̀ṣẹ̀ ṣe, kí ló fẹ́ jẹ́ ìbànújẹ́ ọkàn fún? Nígbà tí àdúrà ọmọ Mùsùlùmí bá gbà, gbogbo wa náà lájọ jẹ níbẹ̀. Ọlọ́run ọba kò ní bá nǹkan ẹnì kọ̀ọ̀kan wa jẹ́. Àti ilé àtọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa, Ọlọ́run ọba yóò bá wa fi àlùbáríkà sí. Gbogbo àwọn tó jáde sí àdúrà yìí náà pátápátá, gbogbo yín pátápátá, àtẹni tó ṣe torí ìlú, àtẹni tó ṣe torí ọkàn rẹ̀, àtẹni tó ṣe torí ayé, gbogbo ohun tí kálukú bá torí ẹ̀ tó bá fi tó fi tọrọ níbẹ̀ náà, Ọlọ́run yóò ṣe fún bẹ́ẹ̀ fún wa ní ti dáadáa. Èmi ò ní méjì tí mo fi tọrọ níbi tí mo wà, níbi mo jókòó tí mo ti ń ṣe ju pé kàńdánù rẹ̀ sì tó wọnú wa, kọ́lọ́run ọba kó bá wa yọ kúrò. Ilé ìwòsàn ní kàńdánù rẹ̀ sí Yunusa, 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 Tọ́líà, Olúṣínà, kàńdánù rẹ̀ sì ni. Èmi ò ní yé dákọ̀ rẹ̀ o, mo sì ní yé pariwo lórí rẹ̀, torí pé níjọ́ tó ti dé ni wàhálà ti bá wa l'Ógbómọ̀ṣọ́. Láti ìgbà tí wọ́n ti ń pláàni lórí Yunusa ni wàhálà burúkú ló ti bá wa nílùú Ògbómọ̀ṣọ́. Àmọ́ Ọlọ́run wá ní kí ojú ọmọ orójú nísìn kọ́kàn ọmọ ọ̀rọ̀ kan. Àwa àtijọ́ ń wọnú ara wọn, kò sí ní tí ń wí pé kó má lọ. Ọmọ mi kan kọ́lọ́run bá kó bá mi dá sí dáadáa. Gbogbo àwọn ọmọ rẹ̀ pátápátá, àwọn ọmọ mi náà ní kọ́lọ́run bá kó jẹ́ kí n jèrè wọn. Kọ́lọ́run jẹ́ kí n jèrè wọn. Níjọ́ kan ó sọ̀rọ̀ kan lórí platform wa, Muslim Justice Forum. Ó ní ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú Yunusa ni wípé asínrín tó wọnú ilé ni tó wá ti lọ rí farapamọ́ sínú ẹrù táwọn ń wá káàkiri ibo ló wà, ibo ló wà, ibo ló wà, àti gbogbo inú ilé ìgbà kan táwọn tó dòórùn lẹ̀. Àwa gbìyànjú láti pé ká kó gbogbo ẹrù jáde. Nígbà tá a kó gbogbo ẹrù jáde tán, látara ẹrù tá a gbé jáde náà ló ti rí ibi tó ṣókùnkùn. Ṣe mọ̀ pé ibi tó ṣókùn lòun máa wà, ló ti rí ibi tó ṣókùnkùn, ló ti sáré jáde ńbẹ̀, ló ti sáré kó sí gọ́tà. Ó ní bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yunusa lọ́jọ́ náà lọ́hùn. Ó ní ṣe wá rí òórùn rẹ̀ tó gbalé kan ní tó kù tí ó máa dà wá láàmú wípé òórùn kìíní yìí àbó sì wà nílé àbí kò tíì sí nílé, ṣùgbọ́n nígbà tó bá pẹ́ tó bá yá, táfẹ́fẹ́ bá fẹ́ fẹ́ẹ́rẹ́fẹ́ pẹ̀lú ògo Ọlọ́run ọba, ojú ọ̀wà ṣí, àwa ẹsẹ̀ wa mọ̀ pé ó dàbí ẹni pásín yìí ò sí láàrin wa mọ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Yunusa, ó ti jáde, Yunusa ti lọ, torí kò sí ní tí ń pé kọ́ mọ́ lọ. Ẹ wo fídíò tí mo kọ́kọ́ send síwájú yìí. Ẹ jẹ́ ká jọ gbé ọjọ́ orí Yunusa sórí scale, káwọn lórí scale ọjọ́ orí rẹ̀ pẹ̀lú ọjọ́ orí ààrẹ mùsùlùmí. Ṣé kan náà ni?
Àbí tí wọ́n gbáyé ṣe ẹni ká gbé sórí scale, ṣé ó jọra wọn? Ìrùpọ̀ jọra wọn, kò tẹ̀ lè jọra wọn pàápàá ni. Gbogbo ìgbà tá a fi ń sọ ọ̀rọ̀ yìí, ojú dí wàláhì tá à ń sọ yìí ò jẹ́ tuntun. Ní tí Yunusa sọ yìí kò jẹ́ tuntun, torí àwọn tán wò bẹ́ẹ̀ ni pé bóyá akọtí ẹ̀ ní àwòkọ́ tiẹ̀. Ọ̀rọ̀ Yunusa èmi gíngín létí àwo gbẹ̀gì ni. Bí ojú bá kúrò ńbẹ̀, ọkàn ò ní kúrò ńbẹ̀. Kábíyèsí lẹ́yìn rí tá à ń pariwo lé lórí pírípírí pé kábíyèsí jẹ́ Christian, wọ́n fẹ́ yọ Yunusa ni. Àwọn ààrẹ mùsùlùmí tó yẹ pé àtàjọ orí àti gbogbo rẹ̀ náà fi jù lọ, tó lọ́mọ òun ni gbogbo wọn kọ́. Nígbà kábíyèsí dé, ó láwọn ní bọ̀yì ààfin, kò síbi tán láwọn àwọn ṣetán láti máa jíṣẹ́ fọ́ba. Nígbà tí ilẹ̀ dẹ̀ tán, ó ní òun kú ò lẹ́ni tí ó ní níbo kan tó lọ lè yẹ̀ wò. Máa wá fídíò yẹn jáde fún yín lógo Ọlọ́run, máa wá fídíò yẹn fún jáde fún yín tẹ́rì pé òun kú ò lẹ́ni tọ́ba kan sọ pé òun fẹ́ràn òun níṣẹ́. Meaning what? Tó ti dọ́ba mọ́ wa lọ́wọ́ nílùú nìyẹn. Mo ní Yunusa ti lọ. Ẹrù pé báyà mo fi mo rò pé báyà mo ń bínú rẹ̀ ni. So èwo lẹ fẹ́ parí ń bẹ̀? Ṣé ẹ fẹ́ parí òun pẹ̀lú tí kábíyèsí lọ, àbẹ́ fẹ́ parí òun pẹ̀lú ààrẹ mùsùlùmí tí ń blọ́rí fún gbogbo wọn? Tí èyí bá ṣe pé ìfẹ́ tó fọ́jú àti nǹkan tí ò da tó wà lọ́kàn Ìbàdàn gan náà s'Ógbómọ̀ṣọ́, ṣerú èyí tó sọ sí ẹni tí ń ṣe ààrẹ mùsùlùmí ti Ìbàdàn sọ̀rọ̀ gidi nu ta ọkọ̀ tá a yẹ̀ wò. Ọmọ yìí ò fira rẹ̀ pamọ́ o. Láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ló ti fi hàn yín pé òpùrọ́ lòun. Ó fi hàn o, wàláhì lazim, láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Màá tún wá fídíò kan jáde, kódà bó ṣe pé voice note ni, níbi tí ń sọ pé ńgbà tóun dé, bóun ṣe sọ lárúbáwá báyìí ní gbogbo inú ilé, sọ pé Allahu Akbar. Bẹ́ẹ̀ tiẹ̀ gbọ́n tó ń wí lẹ́yìn pé gbogbo tó wà ń bẹ náà tiẹ̀ kúkú mọ̀túmọ̀ tó náà sọ pé Allahu Akbar. Wọ́n ní náà ti endorse òun torí pé àwọn tán employ nígbà náà, iṣẹ́ owó ni wọ́n ń ṣe. À ń sọ ńgbà náà, àwọn èèyàn ni wọ́n gbà, iṣẹ́ owó ni wọ́n ń ṣe, pé tó bá ti ń sọ̀rọ̀ kan pariwo bí ìgbà tó yẹ pé wọn ò gbọ́rú bẹ́ẹ̀ rí lẹ́nu rẹ̀, wọn ò gbọ́rú kíúbà náà rí. Ẹ wo bí ṣe ń fi dọ́kítù rẹ̀ nìkan wí tẹnìkan ní kì í ṣe bí irú ti tàwọn táwọn gbà yìí. Mélòó lòun náà tí wọ́n pé kò ṣe kì í ṣe irú yìí táwọn gbà. Ah, kọ́lọ́ọ̀bá kọ́mọ̀ bá wa sọ ẹ̀mí Fàǹtání ní Isa Fàǹtání ní Nàìjíríà. Ẹ ò mọ PhD tó gbà ní ẹ̀ mọ nǹkan tó kójọ ni táwọn orí làwọn èèyàn ń kójọ tó tún wá gba tiẹ̀ tó yẹ pé it's questionable. I still repeat it, it's questionable. Àsìkò ni ò tí ì tó, torí pé gbogbo àwọn tí wọ́n ń pọ́n, tí wọ́n ń to ìwé yẹn fún un, torí gbogbo ìgbà tó yẹ kó fi jọ pé fi ń kọ́ ní ń ka ní ń kọ́ ní ń ka ní, ó fi wà lórí múmbàrí ní fi ń bèèbú ní fi ń yẹ̀yẹ́ àwọn èèyàn throughout. Kò síjọ́ kan, kò sí jímọ̀ kan tó mú jẹ láti fi máa fi sọ̀rọ̀ burúkú ń gbà náà ní gbogbo àwọn tó ń sọ pé in view, in view, in view tí wọ́n bá kálẹ̀ káàkiri. Ó tọ̀rọ̀ lẹ́gbẹ́ tá à ń jọ sọ fúnra wa lórí tó wà nílẹ̀ yìí. Now that apart, à ń kàn analyse lórí àwọn fídíò rẹ̀. Mo ti sọ fún yín pé màá mọ mú fídíò rẹ̀ wá ní lọ́kọ̀ọ̀kan kẹ́ ẹ fi mọ̀ wípé ṣé mo kọ́ tiẹ̀ ní àbí mo make analysis lé lórí ni. N tí èmi mọ̀ ní tèmi kọ́ ni láti pé kí n ṣe analysis lórí nǹkan tí kò bá dáa, ká fi hàn ayé pé kò dáa, èyí tó bá dáa ká pé ibi tó dùn sí nìyí, torí a ò lè pé a lè pé tán. Ibi téèyàn bá kú díẹ̀ ká tó sí kápá ó kú díẹ̀ báyìí o, but àfi bí a lè fi block ẹ̀, a lè fi shock ẹ̀ lópin ìgbà téèyàn bá ti kọjá àlà níbi títọ́ lọ́hùn. Ṣé bẹ́ẹ̀ rí fídíò kejì yìí? Ó ń rántí bàbá rẹ̀, ó dẹ̀ rántí date ẹ̀. Níyàwó mẹ́ta ni bàbá òun fẹ́, òun sì ní nọ́mbà 14. Wọ́n sì ṣe will kalẹ̀ pé bàbá òun ní àáfàá lòun, àwọn ọmọ òun ò kéwú, bàbá ń ṣe àáfàá. Ó fi wá bí àwọn ọmọ tán fi wá tó 15, kò wá sí èyí tó fẹ́ jẹ́ èyí tó kéwú.
Wọ́n wá fi ń ṣe will kalẹ̀ pé ìtọ́ wà ní 14, òun ni kó jẹ́ àfa, òun ni kó jogun tíra. Ẹ̀yin ayé, jẹ́ ká bí Yunusa léèrè pé àfa tí bàbá rẹ̀ kó àwọn tíra fún, tí Yunusa lọ gba tíra lọ́wọ́ rẹ̀, kí lorúkọ rẹ̀? Ibo ní ń gbé? Àyè ibo ló wà? Òun ní múra rẹ̀ o, kì í ṣẹlòmíì toró ní tó ìgbà tóun fẹ́ ṣe ìdádé níbi sanáwí lòun fẹ́ ṣe àbí òun ló fẹ́ ṣe. Onígbà náà làáfàá yẹn pè òun, ló kó kalẹ̀ fún òun pé ogún tiẹ̀ ni tí bàbá rẹ̀ ní ká gbélé ọ lọ́wọ́ nìyí. Bó la ṣe ya daft tó pọ̀ lọ wá wá sùn sójú kan náà báyìí náà? Bàbá tó kó gbogbo tíra fún irú èèyàn báyẹn tó jẹ́ pé ó ní àmọ́ náà, tí bàbá yóò fi wá lè kó gbogbo tíra titi ẹ̀ fáwọn ọmọ titi ẹ̀, tíra yẹn tí ò wá kó fáwọn ọmọ tiẹ̀, tó wá fi wá safeguard àwọn tíra yẹn, tó fi wá di èèyàn, tó fi wá kó tíra yẹn fún un wípé kọ́ wá máa fi di àáfà, kó fi dẹ́ni Ọlọ́run. Kí lorúkọ àáfà ọ̀hún náà? Àwọn ta lọ́jọ́ kéwú pẹ̀lú bàbá tó jẹ́ títí ẹ̀? Ẹ̀yẹn wò tán, ẹ wo ìtàn Músẹ́ tògbómọ̀ṣọ́, kò ṣe yọ kúrò nínú history Ìlọrin. Lọ́nà wo ni o ṣe fẹ́ yọ kúrò nínú history Ìlọrin? Torí pé ẹ ò lè pìtàn Ìlọrin kẹ́ mọ́ sọ̀rọ̀ Alim, Ṣéwù Alim Ìlọrin. Ṣéwù Alim Ìlọrin ó ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́ dáadáa, torí pé ẹni tó jẹ́ ọmọ kéwu Músẹ́, ọ̀rẹ́ Ṣéwù Alim ni. Wọ́n jọ ń jókòó padà, wọ́n jọ ń fìdí irun dì, wọ́n jọ ń fi tíra wọnú ara wọn. Ní òkè odò, àáfàá Àgbárígidòmọ̀, alájọṣe ni wọ́n pẹ̀lú wọn ní kéwòdè níbi tí kéwú. Àwọn tó tún dìde nínú léhùn tí ẹ pé ọ̀kan nínú wọn tó jẹ́ àáfàá fọ́mọ mi, àáfàá Usman ní Jos, ọ̀dọ̀ Àgbárígidòmọ̀ lòun ti náà padà ti kéwú. Àgbárígidòmọ̀ kéwú lọ́dọ̀ bàbá tiwọn, òun náà padà lọ ké lọ́dọ̀ Àgbárígidòmọ̀. Ìtàn hàn, wọ́n wọnú ara wọn tí ó kanra wọn ní àwọn àáfàá sáàfàá síra wọn. Ibi ìlà ti mọra wa, ibi ìlà ti dúró, ibi ìlà ti fẹ́. Ah, mo rí kinní kan wò ní lẹ́nujọ́ mẹ́ta yẹn online, torí gbogbo fraka ẹ̀sìn Islam bó ṣe lọ káàkiri yìí ń jẹ́ nǹkan tí ń bá yẹn nínú jẹ́. Gbọ́ ilé, gbọ́ ilé, gbọ́ ilé, gbọ́ ilé. Àwọn èèyàn náà take advantage eléyìí, wọ́n ń dá àwọn ẹgbẹ́ oríṣiríṣi kalẹ̀ tó ń gbìyànjú láti fi ba ayé àwọn aláyé jẹ́, tó ń kó kalẹ̀ káàkiri. Wọ́n wá ń sọ kinní kan nínú àwọn old video níbi tí wọ́n ti ń sọ pé tẹ́ ẹ bá sọ pé Farouk kì í sọmọ Markaz, àbí tẹ́ ẹ bá sọ pé kì í wọ́n ṣe Shehu Adam, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí ni wọ́n jọ tọ́ wọn ní ibì kan náà jọ wà, ọmọ wọn ni wọ́n ń pè wọ́n, wọ́n jọ ń jókòó, olórúkọ tí wọ́n jọ ń pera pé wọ́n jọ dàgbà níbì kan náà ni pẹ̀lú àwọn ọmọ Shehu Adam. Torí náà ọmọ bàbá wa Lágége ni. Tí ó bá ṣe ẹsẹ̀ gbé, ó ṣe ẹsẹ̀ gbé. Bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yẹn ti ṣe sọ̀rọ̀ yẹn nìyẹn, tí gbogbo wọn kan náà ni wọ́n. Ṣé ìbá ṣe pé bó ṣe rí? Torí pé láti ilẹ̀ wá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ náà, Mudiru Markaz, tí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n mọ̀ sọ ní sọ pé ẹ̀gbọ́n àtàbúrò ni, àmọ́ bá ṣe parí rẹ̀, ẹ̀gbọ́n àtàbúrò ni, àmọ́ bá ṣe parí rẹ̀. Wọ́n bu àṣírí, bu àṣírí, bu àṣírí tó fi wá débi ńgbà tó fẹ́ yọ ẹ̀mí wọn, tí àṣírí bíbò ẹ̀ náà ti fẹ́ bọ́ síbi ẹlẹ́mìí dé náà, káwọ́ sókè pé ẹ gbà mí, ẹ jẹ́ kí n sọ tèmi. Ibẹ̀ ni mo gbé ti kọ́ ọ̀rọ̀ kan ni mo fẹ́ káwa Ògbómọ̀ṣọ́ tàbí ẹ̀yin tẹ́ ń bá ń dá sí ọ̀rọ̀ lóde ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká lọ rèé fi ṣiṣẹ́, ká dẹ̀ mọ ibi tá a fẹ́ gbẹ́sẹ̀ sí lórí rẹ̀. Kí lọ́rọ̀ tí wọ́n sọ tó wà very very impressive? Ẹ̀yin bàbá wa Sheikh Habibullah Mudiru, kí lọ́rọ̀ tó sọ? Ọ̀rọ̀ tí wọ́n sọ ni mo fẹ́ kó Ògbómọ̀ṣọ́ fi kọ́gbọ́n. Wọ́n ní Ìlọrin ò kí ń parí ìjà, Ìlọrin máa ń làjà ni. Ìlàjà sí làjà yẹn sì ní bíi ká kó eérú ká lọ rèé fi bo ègúnná mọ́lẹ̀. Tí afẹ́fẹ́ bá fẹ́, eérú wọn kù ń bẹ̀, ègún náà wọn padà dìde, iná padà sọ. Tíjà bá bẹ́ẹ̀lẹ̀, ẹ mọ̀ sọ pé ó dáa náà, ó ti tán bẹ́ẹ̀ náà nu èmi yìí o, ẹni mo jẹ̀bi ọ̀tún ni mo jẹ̀bi òsì, tó o sì mọ nǹkan kan pa rẹ̀. Torí náà ẹ má bínú, wọ foríjì mi, wọ foríjì mi, tó ní ẹ bara yín lọ́wọ́. Ẹ wá ní kí kálukú ọmọ gbé tí ń dùn sọ́kàn rẹ̀ tẹ́ ò jẹ́ kí wọ́n sọ ọpẹ́ ọ̀ya, wọn padà sọ, ìjà wọn ò ní parí. Torí náà ẹ jẹ́ ká parí ìjà ni, ẹ má jẹ́ ká lájà. Ìń tá a fẹ́ pẹ̀lú tí ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ní ìsinú, ẹ jẹ́ ká parí ìjà.
Ẹ má jẹ́ ká lájà. Bàbá wa Bógúndé, committee oríṣiríṣi tán ti set up lÓgbómọ̀ṣọ́, ọ̀pọ̀lọpọ̀ ló sojú wọn tí mórí the last one tẹ́tù ṣe náà, wọ́n mọ̀ sí i. Báwo la ṣe lè parí rẹ̀? Committee àkọ́kọ́ tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tán ti ń bá a bọ̀ lÓgbómọ̀ṣọ́, à ń bàbá wa Saka Balógun, Balógun of Ògbómọ̀ṣọ́ land, tán ń retí àti gorí ìkíní tí ìwé wọn ti jáde tá a ti rí báyìí. Wọ́n mọ̀ pilẹ̀ bọ́n ṣe ń parí committee, committee, committee tán ń jókòó. Mo rántí ọ̀kan lè tó wáyé ní on the 27th November 2022, I suppose, lọ́jà àgbó níbẹ̀ yẹn, tí wọ́n gbé ti ń sọ pé, "Ẹ̀yin kí ni ìta bá sọ fún yín tẹ́ bá lẹ́ẹ̀gbọ́ ọ̀gá, tá bá sọ pé ilé Ayélára náà la bá fún kọ́ ọ̀dà náà, ilé Ayélára la fún ní tẹ́ bá lẹ́ fẹ́ ṣe kẹ́ ṣe níjọ́ náà, tẹ́ bá lọ́rọ̀ gbọ́." Ẹ jẹ́ ká wá padà sọ́dọ̀ bàbá níbi ọ̀rọ̀ bàbá náà. Nítòótọ́ awí fún yẹn lẹ́ẹ̀gbọ́, ẹ jẹ́ ká já padà sí ilé Ayélára náà, ká pé ilé Ayélára náà la fún. Tó bá jẹ́ pé ilé Ayélára náà fún ní ìmáàmù, ṣé Yunus ọmọ ilé ìmáàmù, ṣé ọmọ ilé Ayélára ni? Èmi pẹ̀lú ẹjọ́ àwòjàjà pé wọ́n ní Mahmood, àwọn ti ṣé àwọn ni wọ́n jà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n sọ pé yẹn igun Mahmood ní ó jẹ, igun kìíní kí ó jẹ. Àwọn kan bá dìde pé ó kẹ́ ńgbà tó ti rí bó ti ṣe rí yẹn, igun Mahmood kan ní ó jẹ. Ibi tí problem ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn tí wọ́n sí nígun Mahmood, àwọn ìsàlẹ̀ àfọ̀n, àwọn náà gbógun, wọ́n jọ jókòó ti Yunusa ńgbà náà. Àwọn náà wọ́n jọ ń pè wá lọ sí police station náà, jọ ṣe kínní gbogbo ìgbà náà. Àwọn náà mọ̀ sí gbogbo mọ́sẹ̀ náà bàbá nígbà náà tí wọ́n fi kó wọn lọ sí kóòtù. Àwọn náà ṣetán láti lọ rí jẹ́rìí against bàbá Ibrahim nígbà náà. But Ọlọ́run ọba tó ní wàhálà táwọn bàbá bàbá wọn ò ṣe tí kò ní í gbé, ó dá orí wọn kó sẹ́rí wọn padà, wọ́n padà sójú kan náà. Wọ́n fi wá wá ẹ wá kí là ń jà lé lórí òkè àgbẹ̀dẹ, ìsàlẹ̀ àfọ̀n, bàbá kan náà ló bí wa. Kí ló dé tá a fi lè jẹ́ kí làgàtọ̀ wọ̀ wá láàrin? Wọ́n jókòó, wọn reason pẹ̀lú ara wọn. Ó dẹyọ̀ kan ní ìsọdọ̀ dídí, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ mú lọ. Àwọn tó sì kùyùn, ẹ má jẹ́ kó bí yín nínú. Àwọn obìnrin ni wọn ò sínú ilé mọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ti dẹ bí ibòmíì. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Àwọn ò sì wá mọ̀ wípé ní táwọn ń ṣe, wọ́n fi báyé àwọn ọmọ tí wọ́n jẹ́ nílé ibi tí wọ́n lọ ni. Torí tọ́rọ̀ bá parí tẹ́jọ́ tí àwọn ọmọ wọn bá ṣe nǹkan kan nínú ilé, wọ́n mọ̀ fi bú wọn pé bíbí ìyá yín ṣe ṣe ń lé bàbá rẹ̀ nu. Ẹ mọ̀ dàbí irú fún wa. Gbogbo mọ́ ṣe ṣe nínú ilé yẹn, bí ìyá yín ta lé wọn kò wọn ò tí ì mọ̀ pọ̀rọ̀ ọjọ́ iwájú ni fọ́wọn ọmọ wọn, àti lọ́kùnrin àti lóbìnrin. Àwọn mọ̀sùn mọ́ wa o. Ẹ̀yin tó yẹ pé ìyá yín gan-an torí peanut wọ́n tẹ bí wọn dànù. Èyí tó bá sì jọkùnrin gan náà àti fẹ́ mọ́ wọn náà mọ̀ dogun tán bá fẹ́ wọn, torí pé wọ́n jọ ń rẹ́rìn síra wọn ni. Ìjọ tó bá wọnú ara gbẹ́nu ẹ sọ́hun, ẹ̀yin elébi yìí, ebi ebi àtúnfún ẹ tó sọ pé kò tuntun ẹ, kò sí nǹkan tí mo tó yẹn. Bíbẹ̀ láti bíbẹ̀ ni bàbá tó bí ọ náà, bíbẹ̀ ni lójú kòkòrò ebi bó ṣe mú náà tó fi lọ rí tálé bàbá yín, tó fi lọ rí tálé bàbá rẹ̀. Tí ẹ bá yẹ pé àwọn èèyàn, àwọn family náà kàn tó ṣàánú rẹ̀ kó tó wá jókòó sọ̀rọ̀ kalẹ̀ ńbẹ̀ yẹn ni kò tí ì rọ tí wọ́n máa fi bú wọn. Wọn mọ̀ pé èébú ọjọ́ mi ni gbogbo nǹkan táwọn ṣe yìí. Gbogbo orú nǹkan tẹ́lẹ̀ tí Múfú lọ rèé ṣe tí ń sọ kí bàbá wa ìmáàmù ẹ kí lọ́jọ́ iwájú rẹ̀ ni wọ́n máa fi sunkún. Àwa ti mọ̀ tán Múfú ti pẹ́, a sì ti mọ̀ pé kò sí pẹ̀lú àwọn ìdílé. A ò lè ṣe ká mọ̀ lérò àwọn orí eléyìí nínú ìran. So in tí mò ń try láti sọ ni pé àwọn tẹ́ẹ̀rí yẹn nígbà náà wọn wà lódìdí, ló jẹ́ kán ríbi penetrate sí wọn lára, ló jẹ́ kán ṣe nǹkan tí wọ́n ṣe yẹn. Wọ́n wá wà lódìdí ní ìsìn, ojú wọn rí. Ẹ jẹ́ ká wá tẹ̀lé lórí ọ̀rọ̀ tí bàbá wa Sàká Balógun tán sọ fún wa níjọ́ náà báyìí pé òkè ilé even mo rántí kinní kan wípé Alhaji Monsuru Ejide wọ́n sọ̀rọ̀ kan. Eléyìí kì í sọ̀rọ̀ pé àwísọkọ́, fídíò rẹ̀ wà ní gbẹ́ngbẹ́ ti sọ pé wọ́n fún ilé Ayélára ní ìmáàmù, ọmọ ilé Ayélára sì ní ìmáàmù, so wọ́n sì gbé wá bá wọn ni. Ok, àwọn ta ni wọ́n gbé wá bá wọn dóhun ò disclose ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ gbé lọ, ṣé ẹ̀ ò lè jáde kẹ́ ẹ pé ọ̀dà náà àwa la gbé wá òun gbà tá a gbé wá ní ìsà tí wá rí pé kì í sòun. Bẹ́ẹ̀ tábàjọ jókòó sọ̀rọ̀ tí bàbá wa Sàká Balógun wí, he is right. Ilé Ayélára náà fún ní ìmáàmù, àwọn náà mọ egun tó bá fẹ́ fún nínú ilé wọn, torí àwọn lọ́yẹ̀ kan lórí ṣe screening nínú ilé wọn kan pé a ti ṣe screening tán o, ẹni tó jẹ́ ìmáàmù ní lórúkọ ilé Ayélára, torí wọn sọ pé ilé Ayélára Mahmood àmì ilé Ayélára lọ́kànlá wí.
Bàbá wa mú jáde pé ilé Ayílára ni àwọn yẹn ni wọ́n lọ ṣe screening nínú wọn. Àwọn ni wọ́n mọ̀ pé ẹ̀yin lẹ́ ń jẹ ìmáàmù ní Ìrẹsà, ẹ̀yin lẹ́ ń jọba ní Ìkòyí, ẹ̀yin lẹ́ ń jẹ gíwá àdínì, àwọn tá ń jẹ ìmáàmù ìlú ni. Ẹ jẹ́ ká mú lọ́dọ̀ wọn, ẹ jẹ́ kó sojú wa, káwo ta ni wọ́n fẹ́ mú jáde, káwọn sọ pé ọmọ oyè ní láàrin gbogbo wọn kán mú jáde. Ìyẹn làwọn kan lọ rèé ṣagbátẹrù rẹ̀ tí wọ́n gbà níta torí ìjẹkújẹ ni wọn ò jẹ́ káwọn ìdílé ó ṣe screening fúnra ara wọn nínú ilé wọn, kán mú nǹkan wọn jáde, tán fi lọ rèé ru Yunusa wá látòde, tán fi mú wá. Ẹ jẹ́ ká wá tẹ̀lé ọ̀rọ̀ bàbá Sàká Balógun, torí àwọn la kíkanjú ogun fún lù oyè tí wọ́n jẹnu tí nǹkan kan ò gbọ́dọ̀ ṣe ìlú tó yẹ pé àwọn wọn kọ́kọ́ síwájú. Tán bá wá sọ pé wá délẹ̀ tán ni pé láàrin ara kìí ṣe ogun tó fẹ́ jàlú kọ́ ni láàrin ìlú, láàrin bí iná wọn ṣe àwọn tí wọ́n kọ́kọ́ sáré pé kí nǹkan lù ọmọ dàrú, àwọn náà ní Máyégún tán ṣe bàbá Adéṣeun. Ṣé ẹ mọ̀ pé ni mo fi sọ fún yín pé problem ta ní àárín ara wa láwà, bóyá kálukú ọmọọṣẹ́ rẹ̀ ní kò mọ division of labour sí nǹkan kan tó fẹ́ ṣe kó níbẹ̀ yẹn. So tá a bá wá pé ìyẹn gangan ìlànà a bá fẹ́ tẹ̀lé láàrin ara wọn, Alhaji Monsuru sọ categorically clear nínú ọ̀kan náà fídíò wa, àfi tí sakon tí nǹkan bá mú ká tún gbé wá, tún lè tún gbé wá, wípé àwọn wọn gbé wá bá wọn ni. Ok, àwọn tó sì gbé wò tí wàá prove fáwọn pé kì í sọmọ nulẹ̀. Ẹ̀yin tẹ́ ti wá mọ̀ pé kì í sọmọ nulẹ̀, kí ló tẹ́ fi pariwo jáde? Ẹ̀yin tẹ́ ń lọ rè ṣe screening, tẹ́ fìdílé lẹ̀ tó yẹ pé ẹ mọ̀ pé nulẹ̀ wọn ti ń ṣe, tẹ́ ẹ̀ jẹ́ kán ṣe kán mú nǹkan wọn jáde nínú ilé wọn, tó yẹ pé ẹ̀yin lẹ lọ rí tọ́wọ́ bọ̀ wọn nínú ìfún tẹ́ lọ ṣe gbẹ tẹ́ fi mú wọn jáde. Ẹ jáde síta kẹ́ sọ fún wa pé ńgbà tí bàbá ń sọ pé, ńgbà tí bàbá ń sọ pé, ńgbà tí bàbá ń sọ pé, tó ń wí lẹ́ẹ̀mẹ́ta yẹn pé ní tòótọ́ bàbá sọ pé, bàbá sọ pé, bàbá sọ pé, but nígbà náà nǹkan sọ fún gbogbo òlu nígbà náà ni pé bàbá ní kásá tètè bá wọn yẹn ìmáàmù, kásá tètè bá, tí kò sì rí bẹ́ẹ̀. But èèyàn mélòó lọ lọ sọ́dọ̀ kábíyèsí nígbà náà? Ebi àmọ́ náà gbé fún wọn, ṣé bí àmọ́ náà tẹ́ gbé fún wọn náà ló tú àṣírí àmọ́ náà pé wọn ò rámọ́ náà mú tí bàbá fi ń béèrè wípé ah, lágbájá ńkọ́, lágbájá ńkọ́ lẹ èmi ò mọ orúkọ onítọ̀hún, but àwọn tọ́jọ́ wà ń bí o lè mọ sọ pé orúkọ tí bàbá ń dákọ nìyí. Ńgbà tí wọ́n ń dákọ̀ ẹni sìn tó mú tí bàbá fi ń dákọ̀ pé lágbájá ńkọ́, bàbá ti mọ̀ pé ẹni tó ní ìmọ̀ jù lọ ń bẹ lórí ìjókòó. Ẹ ṣe wá sọ pé ní ló bá jẹ́ pé lè lọ́ba wá ní ìmọ̀ jù ló gbégbó orókè níwájú lágbájá yìí, àwọn mú ní táwọn ń wí yìí onímọ̀ ni, bó o nírú eléyìí ó sì wá ní ìmọ̀ ju ẹni táwọn rí tán fi ń pé ìwọ ńkọ́ lágbájá, wọ́n pe ẹni tán pé lọ́mọ oyè nu láti bẹ̀ẹ́. Ìtí tó wà lẹ́yìn wà very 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 simple. Àdúrà nígbà agbára kọ nínú àdúrà tí ń gbà náà lọ́lọ́ ní kí gbogbo akájọ jó lódìdí. Alhamdulillahi, Zubair Muhammed Taofik ló bẹ̀rẹ̀ níjọ́ náà lọ́n lóhùn nìkan. Òpùrọ́ ni, òpùrọ́ ni, kò rówó jẹun ní wáṣẹ́ kiri ni, kò ṣe kiri ni, kò ṣe ẹni tí ọ̀sẹ̀ mọ̀ mí rí pátápátá pẹ́pẹ́pẹ́pẹ́ nínú wọn. Bẹ́ẹ̀ náà lọ́sọ níjọ́ kan náà bá ní wọ́n náà yálàyà òun wípé yálàyà òun gbé owó, wípé wọ́n bá mú táyà náà bá sọ táyà sí ní yálàyà òun lọ́rùn. Ìgbà tí wọ́n fẹ́ mọ sọ́ọ̀nà, wọ́n bá sọ pé ta lè léyìí, náà bá sọ pé à kíní ni o, náà bá ní ọmọ Ògbómọ̀ṣọ́ ni, ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Lòun bá fi sáré gbà á, lòun bá fi gba táyà kúrò lọ́rùn yálà yà òun ni òun fi jẹ́ kán sọ táyà sóun lọ́rùn ní Sẹ̀lẹ̀ bus stop àbí bò ló ṣe ṣe pé bẹ́ẹ̀ ní gbogbo orú propaganda tó lè ṣe lórí mi. Ẹni tí wọ́n mọ̀ mí rí pé kó ń bá mi ní bus stop, kó mo gbé fóònù, wọ́n sọ táyà sí mi lọ́rùn, òun wá rí pọ́nmọ́ Ògbómọ̀ṣọ́ ni lòun wá gbà mí lẹ̀. Ọlọ́run fọjọ́ náà yóò fi dá láàrin mi pẹ̀lú rẹ̀, mi ò yááfẹ́ rẹ̀ láyé lọ́run torí pé irọ́ tó nípọn ni. Gbogbo eléyìí ń bẹ́nu àwọn ọ̀rọ̀ tán ti pamọ́ yẹn kálẹ̀ káàkiri torí pé kán sáfìrọ́ náà lọ. Ẹ mọ́ gbọ́rọ̀ rẹ̀ lágbájá òpùrọ́ ni, ó lé ní ibi tí ń bọ̀ ni kò dáa kíní kankan kan ni wọ́n ń sọ gbogbo táìmù yẹn. Ok, now ẹ jẹ́ ká wá judge by nǹkan tán fẹnu ara wọn sọ wípé ọ̀dà náà ilé Ayílára ni wọ́n fún. Ẹ̀yin jàmọ́, ẹ jẹ́ ká jọ jùlẹ̀ náà, ilé Ayílára ni wọ́n fún. Tó bá jẹ́ pé ilé Ayílára ni wọ́n fún, sọ́mọ ilé Ayílára ni Yunusa. Ẹni tó gba ilé Ayílára, tó lọ rí gba slot Ayílára wá fún wọn, tó mú lọ sínú ilé wọn, kò tí ì ṣe, kò tí ì kọjá àyè rẹ̀ náà. Ẹ gbọ́, àwọn bí ilẹ̀ mo fi ìpò ibi tọ́kàn nìyí, ibi tá a ti kíw ni ilé wa, ibẹ̀ náà ti kíw, àwọn àfa wa ni. Ẹ dákun, ẹ bá wa fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ẹ má jẹ́ kẹ́tọ̀ọ́ wọn tó mú lọ síbẹ̀. Kò mí ní pòun ló gbé lọ Yunusa lọ́wọ́ náà. Tẹ́ni tó gbà wá fún wọn bá gbà wá fún wọn lé pé ilé yín ní adó tì í pẹ̀lú ògo Ọlọ́run, pé Ọlọ́run bá yóò kún yín lọ́wọ́, ní tẹ́ fi ṣe òun ni wọ́n tún fún wọn ní tó ń fi ṣe. Tọ́wá délé táwọn ẹlòmíín wá lọ rí mẹ́lòmíín wá. You don't need to blame them. The only mistake they made ni pé àwọn náà lọ rí intrude ní tí ó kàn wọ́n.
Wọn ò jẹ́ kí ìlú ọ̀yanjú tán fẹ́ yanjú. Ntí ó kàn wọ́n lọ́lọ́rìí kẹnu bọ̀ ni. But tí kì í bá ṣe bẹ́ẹ̀, I never say anything wrong about it, wípé ibi tí mo gbé ti kéwú, mo gbà wọ́n lẹ̀, mo pro instead wọn bá pé láti ìta báyìí, gbogbo ìrànlọ́wọ́ tá a bá fẹ́ ṣe fún yín, àmọ́ wà ń bẹ́, àmọ́ ṣe fún yín láti pé ká wò bó wọ́n ṣagbátẹrù rẹ̀ ní àwa la wà ń bẹ̀ ni wọ́n ṣe ńlọ délẹ̀ tán ní ìsìn láti mú kúrò ní ìsìn wá di pé wọ́n fi ń dá wàhálà lẹ̀ káàkiri ìlú. Kí ló padà fi san wọ́n? Kí ló padà fi san wọ́n? Ó tún padà lọ rèé lùyà wọn mọ́lé ni. Ó nà wọ́n lábúrò, ó nà wọ́n láwọn àbúrò, ó nà wọ́n láwọn ọmọlé kí wọ́n kó àwọn èèyàn wọn lọ rèé nà wọ́n lábúrò, nà wọ́n láwọn ọmọlé kí wọ́n tún ṣe síbẹ̀síbẹ̀ náà, tún lọ lu mọ̀mọ́ mọ́nú ilé. Kọ́mọ́dàbẹ́ nípa sọ pé mọ̀mọ́ ẹ̀sùn kóòtù, ẹ̀sùn kóòtù, kọ́mọ́ gbogbo gbogbo alẹ́ mọ́ kó àwọn àgbàlagbà lọ sí kóòtù náà fi ní kí mọ̀mọ́ kọ́mọ́ tẹ̀lé wọn. At the end of the day, wọ́n tún padà lọ rè yí ẹjọ́ yẹn. Àwọn ọmọ ọlọ́mọ tán lọ rè nà mọ́lé, wọ́n tún padà lọ rè tí wọ́n má tì mọ́lé tán lọ ṣe nǹkan bíjọ́ 5 ní lọ́yọ̀ọ́ kan tó ẹsẹ̀ tún wá serve punishment ní court. Àwọn tán lọ nà mọ́lé, wọ́n tún wá wọn ò ṣe ní two fighting mọ́, wọ́n sọ gbogbo wọn ní disturbance. Àwọn kan tàtìbì kan lọ́ọ̀rẹ́ káyàn mọ́nu ilé, lọ́ọ̀rẹ́ nà wọ́n nínú ilé wọn. Ẹ̀ tán wá nà mọ́nu ilé tó ń padà jìyà ẹ̀ṣẹ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀ lé lórí. Irú agbára kágbára wo lẹ́ ń lò léèyàn lórí? But I believe pé pẹ̀lú àdúrà tá a ṣe lánàá ẹni sẹ́, Ọlọ́run ti mú gbogbo rẹ̀ dópin ni. N ti ń jẹ́ kẹ́nu ó kó, n ti ń jẹ́ kí gbogbo akátijọ́ wà lójú kan náà ni. Ọlọ́run bá kò sì ní tú wa ká. So now, ẹ jẹ́ ká tẹ̀lé ọ̀rọ̀ tí bàbá Sàká Balógun wí. Kíní yìí, ilé Ayélára náà mú lọ. Àwa dúpẹ́ fọlọ́run pé bàbá wa Sàká Balógun àti ilé Ayélára wọn jọ pààlà ni níjọ́ náà lọ́hùn náà lọ́fà tán fi sọ pé wọ́n lọ rí ṣe findings wọn. Tó bá jẹ́ pé iṣẹ́ ló gbà wọ́n láàyè tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n fi wá ráyè, iṣẹ́ ìlú ti wá dọ́wọ́ wọn ní ìsìn kan wá ṣiṣẹ́ ìlú yẹn thoroughly bó ṣe kan ti ṣe lórí ipò wọn, pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, pẹ̀lú wíwá dáadáa fún ìlú àwọn. Ẹ má jẹ́ ká kúrọ́ tara jẹ, ká gbélé wọn lọ́wọ́, àtàwọn àti Máyégún àti Jagunmólú Àdínì tí ń ṣe AIG Babalọ́lá. AIG Babalọ́lá, wọ́n jẹ́ kan nínú àwọn tí gbòǹgbò nínú àwọn olóyè ìlú ni, but àwọn tí wọ́n ń bá wa po wàhálà nínú ìlú, ọkàn wọn balẹ̀ pẹ̀lú AIG Babalọ́lá. Tí wọ́n bá fẹ́ pọ̀, kò sí ọlọ́pàá tẹ́ bá fẹ́ pè láti ibìkan lọ síbi kan ní ìsìn tó pé wọ́n wẹ̀yìn, tí wọ́n ti mọ̀ pọ́gà àwọn ọ wà pẹ̀lú wọn níbẹ̀ yẹn. That is the truth of the matter. Àwa tá a wà involve pẹ̀lú pé kán gbé wa, kán gbé wa, kán gbé wa, là ń mọ tá à ń gbọ́ lẹ́nu àwọn tán bá gbé wa. Omi ń ṣe ni, kì í ṣe fẹ́nu rẹ̀ láti ṣe, ó di dandan kọ́kàn ṣe ni láti lè òbí nǹkan tó wà ńlẹ̀. Agbára kankan làwọn ọlọ́pàá tó wà lÓgbómọ̀ṣọ́ náà fi gbé ọ̀rọ̀ kúrò lọ́dọ̀ ara wọn. Ẹ mọ́ ìgbẹ́jọ́ wa sọ wa, tẹ bá ti débi ní sọ pé ẹ mọ́ lọ sí Ìbàdàn ni, ẹ mọ́ lọ sí Ìbàdàn ni, torí pé wọn fẹ́ nǹkan tó lè affect uniform wọn. Kì í ṣe pé wọ́n yọ̀ lẹ́nu àwọn, but gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ yìí, àwọn náà ti rí foul play tó wà ń bẹ̀. But àwọn tó yẹ kó lè dí gàgà tó lè affect ọjọ́ iwájú àwọn níbi promotion àwọn àbí níbi nǹkan táwọn wà l'Ógbómọ̀ṣọ́, àwọn tó jẹ́ bí àwọn ex àwọn ń bẹ lórí ìyọ̀tọ́, àwọn ọ̀gá àwọn ń bẹ. Ẹ sì fẹ́ ẹ kọ̀, once a soldier is always a soldier, once a police officer is always a police officer. Kì í jẹ́ ṣe bẹ́ẹ̀ tó bá dérú gbogbo post yẹn. So gbogbo irú àwọn yẹn, jẹ́ káwọn á gbé kalẹ̀ pé ok, ẹ wo bàbá Sàká Balógun, kọlọ́ba kọ́ bàbá lọ́rọ̀ ẹ̀mí wọn. Ẹ bí wọ́n léèrè ní ìsìn pé lórí pé àjẹ́ a ò jẹ́, a ò jẹ́ bẹ́ẹ̀, a ò jẹ́ bẹ́ẹ̀, ẹ gbọ́ bọ́n ṣe takú lórí nǹkan pé kíní nǹkan lé bàbá mi ni, ẹ̀tọ́ mi ni sì nígbà, nǹkan lé bàbá mi ni, ẹ̀tọ́ mi ni, mi ò ní gbà. Ẹ jẹ́ ká bí wọ́n léèrè pé bó ṣe wà lọ́kàn wọn pé ẹ̀tọ́ àwọn ni àwọn ò ní gbà, ṣé tí àwọn ilé ayélujára náà bá wa takú pé kíní yìí ẹ̀tọ́ àwọn ni àwọn ò ní gbà, ṣé wọ́n ti jẹ̀bi? Tábà ní ká bira wa léèrè bẹ́ẹ̀, wọn ti jẹ̀bi náà. Tí ilé ayélujára bá sọ pé àwọn ò ní gbà, kò tí síbi tán gbé ti jẹ̀bi. Wọ́n find out thoroughly ni kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ tó fi di bó ti ṣe ń rí yìí. Àwọn gan bàbá, gbogbo nǹkan náà fi máa sọ pé wàhálà àwọn tí ẹ̀ mọ̀ pé ọmọ yìí sọmọ nulẹ̀, bó tí wọ́n ti commit ara wọn, ti commit ara wọn náà. Wọn ò dẹ̀ fẹ́ bàjẹ́ lọ́dọ̀ àwọn tó ń jọ ṣe bọ̀ nínú àwọn tó jẹ́ bí àbúrò bí ọmọ fún wọn. Ká tó wá wípé à ń bàbá wa AIG Babalọ́lá, tó jẹ́ pé ká má tiẹ̀ sọ nǹkan kan, ọmọ kéwunú lẹ́yìn ni wọ́n. Àwọn gan náà mọ ìtàn nù lé Ayílára ju àwọn ọmọ inú ilé gan lọ, láwọn tí wọn ò tí ì bí ńgbà tí táwọn náà fi kéwú níbẹ̀. Oh my God, gbogbo àwọn tẹ́lẹ̀ tí mò ń dákọ̀ nínú gbogbo wọn pátákà, kò sí Christian nínú wọn o. Kò ṣe mùsùlùmí ni wọ́n ń dàwárú ní àbí Christian ń dàwárú ní, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n tẹnu mọ́ tí mò ń sọ. Àwọn kan náà ń dàwárú, àwọn là ń fọ ara tá à ń fi dára rú tí kò sẹ́lómi mọ́ wípé àwa gẹ́gẹ́ fúnra la ń ṣe kan fúnra wa. So àwa padànù síbi ọ̀rọ̀ rẹ̀ Tó wọ́n sọ wípé odidi ààrẹ mùsùlùmí ìlú Ògbómọ̀ṣọ́ tó gbé mọ́tò tuntun bọ̀ ẹ́ nídìí, tó ríru rẹ̀ tíran rẹ̀ ọ̀rá rí, tasọ́tasọ́, towótowó, ti gbogbo ẹ̀ ti gbogbo ẹ̀, wípé àwọn ń fẹ́ kílù àwọn kọ́ mọ ní ìláwùjọ, kí ìmáàmù àwọn mọ ní ìlú, ìmáàmù ìlú àwọn kọ́ mọ ní ìláwùjọ. Wọ́n á padà wá rí ọ pé bó ṣe rí wọn wá kírun lẹ́yìn ẹ̀ mọ́, ìwọ wá ń sọpọ́ mọ́ rẹ ni wọ́n kámọ́ tiẹ̀ wá sọ pé tọrọ pé wọ́n tiẹ̀ jẹ́ oyè. Ṣé kò wúwo lẹ́nu láti wo ọjọ́ orí ààrẹ mùsùlùmí kan mọ́ pé ọmọ títí ẹni tẹ́ máa ń pè wọ́n lọ́mọ tiẹ̀ gan sí wọn gan ò ní tẹ́ra rẹ bọ́lẹ̀ ni pé dákun tó lẹ́mọ́ sọ bẹ́ẹ̀ káwọn gan kan déwájú rẹ̀ kán mọ̀ tẹ̀ pé bàbá wa ìmọ̀mọ̀ ẹ dákun ẹ mọ̀mọ́ pé wá ní bàbá ìmọ̀mọ̀ mọ́ o. Ìgbà tó náà tiẹ̀ kọ́kọ́ dé, kọ́kọ́ fẹ́ mọ parọ́ irọ́ òṣì, irọ́ orí burúkú kan. Ó ní ẹ mọ̀ pé òní bàbá ìmọ̀mọ̀, ẹ pé òní bọ̀bọ̀ ìmọ̀mọ̀ ni o. Tọrọ ọmọ yìí kí lòun ọmọ lòún jẹ́ sí, ó ní kọ́ mọ̀ pé òní bọ̀bọ̀ ìmọ̀mọ̀, ó rò pé òun ti gbàgbé ni. Immediately tó ti ló ti bẹ̀rẹ̀ sí wọn fumble. In less than a week, ìjọ kejì tó dé tó lọ sí program lálẹ́ ló ti bẹ̀rẹ̀ sí wọn fumble. Ìjọ hútúbà àkọ́kọ́ ọ̀rọ̀ ẹ̀ ló ti mú evidence ọ̀rọ̀ rẹ̀ jáde. Ìjọ tó kọ́kọ́ sign ìwé ló ti sign ìwé wọlé àti jíjáde rẹ̀. Ìgbà tó sì ṣe hútúbà àkọ́kọ́, ńgbà tó parí báyìí, interview àkọ́kọ́ tó ń ṣe fún ẹlẹ́ẹ̀kejì tó ń ṣe lọ́lọ́rí ṣe ń lé rédíò, òun ló ti lọ rí múgi jáde, lọ́lọ́rí tó igi ìdílé Ayélára wọn sọ ni tí ń jẹ́ Yusuf rí, dípò pé wọ́n tiẹ̀ sọ nǹkan tí ń jẹ́ ìtọ́lẹ́àt. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tán mọ ìtànú ilé yẹn lọ́kọ̀ọ̀kan tí kan jáde kan pé kán wá sọ. Ọ̀rọ̀ kóòtù kọ́ ni, ọ̀rọ̀ kóòtù kọ́ ni, ṣùgbọ́n orin tí àwọn ń kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti lè wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé ẹjọ́ àjà ọmọ lọ kóòtù ni, 20 ọdún láfi ṣe, 30 ọdún láfi ṣe. Ó wá jẹ́ pé àwọn tó jẹ́ pé àwọn olóyè nílùú fún wa, Ọlọ́run ní kó sojú wọn, àwọn náà mọ̀ nípa gbogbo kínní. Mo sáré fídíò kan tí mi ò bá tì í tí àwọn bàbá wa Máyégún tẹ́tí sọ pé ẹni táwọn mọ̀ ní ìmáàmù nu pátápátá rẹ̀ kàn jẹ́ káwọn ọmọ lọ court, àwọn jọ mọ̀ ṣẹjọ́ lọ in the next 20 years ni. Why can you just descend so low láti pé kẹ́ ẹ tó rí take side ẹ̀yin tí wọ́n kẹjọ wá bá láti pé ní ti ń ṣẹlẹ̀ ní láti pé kẹ́ wá ṣèlú lójú gbogbo ayé náà lẹ́tí ń fi hàn gbogbo ayé pé ibi tẹ́yìn wà nìyí? Kì í ṣe pé lórí òdodo rẹ ti sọ o, torí pé ẹ ò ṣe findings yín. Torí nínú findings ẹ̀ dábàá ní ká ṣe findings ẹ̀ dábàá ní ká wà lọ níjọ́ tẹ́ sọ pé ẹ fẹ́ bá wọn parí ìjà, tẹ́ sọ pé gbogbo àwọn ẹ̀tọ́ fi ní kán wá sílé yín bẹ̀yẹn, kán fi lọ rí sọ̀rọ̀ yẹn nínú ilé yín. Mo rántí pé nígbà tí wọ́n ń bọ̀ lọ́jọ́ náà, nígbà tí wọ́n ń bọ̀ náà bẹ̀rẹ̀ sí mọ́ kọrin "Ṣéwù tó jọba lọ, ṣéwù tó jọba lọ", pẹ̀lú àwọn rented guys tí wọ́n rent wá níjọ́ tó kò nílé bàbá wa ẹ̀ Máyégún tí wọ́n fẹ́ fi kíní yẹn sọ yín lórúkọ. That very same day náà fọ́ mọ́tò, náà fọ́ gíláàsì mọ́tò Jímọ̀kọ́lá. Bẹ́ẹ̀ náà tún lọ rí ṣe pẹ̀lú Faro nígbà náà. So gbogbo nǹkan tí à ń try láti sọ ni pé in tá à ń fi hàn wá lórí Yunusa kì í ṣe pé a fi bàjẹ́. Now ó láwọn 15 ni, òun ní 14. Ó dẹ̀ sọ pé àwọn ìyàwó mẹ́ta ni bàbá òun. Bàbá òun sì ti ṣe àdéhùn kalẹ̀ pẹ̀lú àwọn ìyàwó mẹ́tẹ̀ẹ̀ta pé táwọn bá ti kú o, kán máa gbé àwọn lọ sógbómọ̀ṣọ́ ni o, Ògbómọ̀ṣọ́ ni kán lọ rí sin àwọn sí. Ẹ wò tó fi di bá ń ṣe ń sọ̀rọ̀ yìí, ibi tán ti lọ rí fi sàárè bàbá Yunusa àwọn ilẹ̀ sì tún kù ń bẹ o, kì í ṣe gbogbo bẹ́ẹ̀ lọ́jọ́ sàárè o tí wọ́n fi wá ríbi sin bàbá ń sí níbẹ̀ wọn tán fi lọ rí sin sílẹ̀ Ajílóba. Ẹ̀yin lẹ́ ń kó bára yín pẹ̀lú gbogbo fídíò tẹ̀ ń gbé kalẹ̀ káàkiri, irọ́ tẹ̀ ń wá, tẹ̀ ń fi ń wá irọ́ kalẹ̀ káàkiri. Àbí sọ́n fẹ́ sọ pé gọ́tà ló gbé sàárè bàbá Yunusa lọ́nbẹ̀? But wọn ò lè wí yẹn mọ́ torí pé ibi tán fi hàn wá, ilé Ajílógba náà fi hàn wá. Ẹni tó sì wà nínú ilé Ajílógba tán lè rí mọ́lẹ̀ níbẹ̀, ẹni tọ́lọ́ níbẹ̀ ni wọ́n dákẹ́ sí. Àwọn gan fúnra ara wọn, gbogbo òdílé, gbogbo òlú lọ́mọ̀ wípé nínú àwọn tán ṣègbà pẹ̀lú bàbá yìí, wọ́n sì tún kù láyé ni wọ́n mọ̀ pé Ọlọ́run ò jogún ọmọ fún bàbá, kì í ṣe ti ebú. Ọlọ́run ò ṣe ọmọ fún wọn. Báwo wá ní ti Yunusa ṣe jẹ́? Ṣé ọmọ àgbàwo ni àbí àgbàtọ́ lọ́jọ́ lọ́dọ̀ wọn? Tó bá tiẹ̀ wá jẹ́ àgbàwò àbágbàtọ́ ni, sí inú ilé Ayélára náà ti bí bàbá yẹn? Nǹkan ni àwọn fídíò yín náà láàmú lò ó, a ò ní lo nǹkan míì mọ́. Àtàrà fídíò yín náà ní kẹ́ ẹ ti máa gbé wa ṣépè, àtàrà fídíò yín náà ní kẹ́ ẹ ti máa bú wa, torí àwa kọ́ la sọ ntẹ́ ẹ sọ làwa make analysis lé lórí. Ẹ wá ní Yunusa ó gbé Ògbómọ̀ṣọ́, kó lè Ògbómọ̀ṣọ́, kó lè ṣe nǹkan kan lÓgbómọ̀ṣọ́, torí pé ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé ààrẹ mùsùlùmí tó pè lọ́mọ rẹ̀ ní ó fẹ́ káwọn jọ jókòó, káwọn jọ discuss ọ̀rọ̀ ẹ̀sìn l'Ógbómọ̀ṣọ́? Ẹ ṣé ààrẹ mùsùlùmí tó ní ká sọ fún gbogbo wọn kán mọ bọ àwọn ọmọ òun ni, àbí bàbá làdáni tán wọ̀n lépè lójú á tún mú yẹn náà wá? Ọ̀tọ̀ọ̀tọ̀ láàmú mú wá fún yín tẹ́ mọ́ rí, torí kò ní sínú pé bàbá yìí adarúgúdù lẹ́kọ̀ọ́, adarúgúdù lẹ́kọ̀ọ́ ni ntọ́fẹ́nu rẹ̀ sọ ni. Àwọn tí wọ́n ń kọ́ ni bá a ti ṣe ń ronú. Ẹ dákun, ẹ bá wa sọ fún wa bó o la ṣe fẹ́ ronú lórí eléyìí o. Ẹni tó wo àgbàlagbà sùnsùnsùn tó ní gbogbo wọn pátápátá pé ọmọ ọ̀dọ̀ òun ni gbogbo wọn, Kí wọ́n sọ fún gbogbo wọn kán mọ kó gbogbo wọn bọ̀. Kì í ṣe tí wọ́n á mọ ẹbẹ̀ pé gbogbo àwọn mùsùlùmí Ògbómọ̀ṣọ́, bàbá tèmi kúrò ń bẹ, omi gan sínú wọn. Mùsùlùmí ni wàá mọ ìsẹ́ni tó lè pè mí ní bàbá rẹ̀ tó pè lọ́mọ rẹ̀, bẹ́ẹ̀ ni bàbá mi ò sínú wọn. Èyí ò dá mi lójú sáká. Mo sì tún yọ ọmọ mi kúrò nínú rẹ̀ pé wọ́n sọ rárá rárá, ò lè jẹ́ bàbá fún un. Àwọn tó ń jẹ́ bàbá fún náà làwọn tó ń jọ ń kú láàrin inú mọ́sálásí, tó ń jọ ń gbẹ́sẹ̀, tó ń lẹ̀ mọ́lẹ̀, tó yẹ pé wọ́n ti gbàgbé ọjọ́ ọ̀la àwọn ọmọ wọn. Àṣẹ mọ̀ bí wọ́n dè wọ́n mọ́lẹ̀ ní báwọn náà wọ́n dira wọn mọ́lẹ̀ ní longer truth. Gbogbo wọn náà dúró de pé wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, wọ́n fún mi, tí èjẹ kéèyàn kó lọ́dọ̀ lábẹ́ olówó bí àṣà bàbá wa pàkí ọ̀tàn. Ọlọ́ọ̀bá yóò bá wa lọ́rọ̀ ẹ̀mí. À ń bọ̀ wá sórí ọ̀rọ̀ tìyín náà. Gbogbo ìgbà tán fi ń threaten tẹ́yìn náà tòrútòrú, tán fi gbìyànjú pé kó máa pè wọ́n lóru, pa wọ́n pa wọ́n dànù lórí pé à ń ṣe ìmáàmù náà. Ṣérọ́ ni publication yẹn á gbé jáde fún yẹn rí. Àwọn kan ló lọ bá àwọn eléyìí ń bẹ̀bẹ̀. Àwọn tó ń gbé wá káàkiri àwòpè yẹn ká threaten èèyàn. Àwọn eléyìí threaten life àwọn èèyàn débi pé wọ́n dẹ̀ confirm ẹ̀, wọ́n dẹ̀ track number wọn, wọ́n dẹ̀ mú wọn, wọ́n dẹ̀ ṣe bẹ́ẹ̀. Ebi l'Ógbómọ̀ṣọ́ náà ti parí rẹ̀, náà ti fàyà lélẹ̀, náà ti bẹ̀bẹ̀ pé kán dákun, kán má jẹ́ kíkíní ọ lọ síwájú. Àwọn ò threaten life anybody o. Tẹ́fì ní kan lọ́ọ́ rí mọ́ gbé wa. Àmọ́ kíní kan láàmú ni pé wàláhì azim summa billah, bí ajá bá ṣe 20 ọdún láyé, ẹrùn ògún ni. Bí wọn ò fọ̀bẹ́gun mọ́tò ọgbà dànù. Kíní kan tí wọn bá fi rin fọ́ lórí, wọ́n ti fọ́ bẹ́ẹ̀ ta ní tiẹ̀ mọ́ du ajá tó lọ́ fẹ́ du ajá sẹ́nu lọ́ fẹ́ dùn mí àbẹ́sẹ̀ iná mọ́ fi sọ sínú àpò tán fi mọ́ kórin ìbò lórí gbàì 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 gbàì, àfi nígbà tí gbogbo ọpọlọ rẹ̀ tó bá tó dàrú. So bájá bá sógun ọdún lẹ́yìn láyé ni, ẹ̀rùn ògùn ni. Kí Yunusa kò ṣe jù bẹ́ẹ̀ lọ. Time tó rò pé wọ́n fẹ́ lò ní court, wọn ò ní lò ní court. Gbogbo àwọn evidences yìí ọ̀pọ̀ya, èmi náà ó ti compile àwọn paper tèmi náà tí máa kọ nípa àwọn evidences tí máa gbé kalẹ̀ báyìí, tí máa fi support àwọn tó máa fẹ́ support nínú court. Mọ́jọ yẹ ẹ lẹ́nu nígbà tó bá wọ́n bá pè mí náà, tí mi náà bá jáde, tí mo bá fẹ́ sọ̀rọ̀ o, mọ́jẹ́ kó yẹ ẹ lẹ́nu, mọ́jẹ́ kó yẹ ẹ lẹ́nu pàápàá tí mi náà bá dìde báyìí, tí mo ní observation tí mi máa jáde nínú court, wàláì, because what I know is that you are sitting on a seat that does not belong to you, so definitely o gbọ́dọ̀ kúrò níbẹ̀ ni káfẹ́ni tó bá yẹ kó tọ́ sí láti pé kó máa ṣe lọ. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.